Èmi mo kọ́kọ́ ń ṣeré tẹ́lẹ̀ kó tó di pé wá join wa. Èmi ní Àjọkẹ́ Táíwò, aya Ògùngùn Táíwò Hassan.
Mélòó ni yín lọ́dọ̀ wọn? Ní mélòó ni yín lọ́dọ̀ wọn?
Àwa méjì ni ọkọ mi fẹ́.
Nọ́mbà kí lẹ́yìn màmá?
Èmi ni first wife, èmi ni ìyàwó àkọ́kọ́.
Irú èèyàn wo ni ọkọ yín?
Táíwò Hassan jẹ́ èèyàn dáadáa, a caring husband. Ó jẹ́ ọkọ tó nífẹ̀ẹ́ mi dáadáa. Ó jẹ́ pé a dúró tì ní nígbà ìṣòro. Òun ló dúró fún mi gẹ́gẹ́ bí ìyá àti bàbá. Òun nìkan ni mo ní. Lẹ́yìn Ọlọ́run ló tún kù. So ó jẹ́ pé nǹkan tọ́lọ́run gbà lọ́wọ́ mi ó tóbi gan. So ó dẹ̀ dùn mí. Kò sí nǹkan tí mo lè bá Ọlọ́run ṣe. Nítorí pé ẹgbàá dáàjì ni, ẹgbàá dáàjì ni. Taiwo Hassan is a good man, caring man, aláàánú ọkùnrin. Tó jẹ́ pé tí bá bínú, inú ò kí ń dùn. Tó bá ṣẹ̀ mí tí bá bínú, inú ò kí ń dùn. A ní máa ṣákì, máa ṣákì. Kí ló tún dé? Màá dẹ̀ rẹ́rìn-ín, ìjà ti tán nìyẹn. Kò ń fẹ́ kí n máa bínú sóun. Tó dẹ̀ jẹ́ pé gbogbo àwọn tó wà láyìíká wa, wọ́n mọ̀ pé tí bá bínú sí, tí bá bínú lábínú jù, ó lè fà kó land sí hospital. Ó máa hurt, ó máa dùn nǹkan tó tí bá bínú gidi gan. So he's a good man. Ó dùn mí.
Gẹ́gẹ́ bí òṣèré orí ìtàgé tẹ́yin jẹ́ aya wọn, ǹjẹ́ ẹ lè sọ ìrìn àjò gẹ́gẹ́ bí báwọn ṣe jẹ́ òṣèré, àbí ẹ̀yin náà máa ń ṣe acting?
Bí A jọ máa ń ṣe tẹ́lẹ̀, èmi ni mo kọ́kọ́ ń ṣe. Èmi ni mo kọ́kọ́ ń ṣeré tẹ́lẹ̀ kó tó di pé wá join wa. Ó ti yé yín, èmi ni mo kọ́kọ́ ń ṣeré. Ìgbà yẹn máa ń wá, tó bá ní, tó bá ń ṣeré kan níbi àwa ní Adémọ́lá Theatre Group. So tó bá ní kó wá ṣeré kan, á ní àwọn ò lè ṣe o. Wípé akígbe lòun lè ṣe, kóun kéwì kó ṣe akígbe. Ṣùgbọ́n later ìgbà tó wá yá, ó ṣáà tún wá ń ṣeré. Ìgbà tó wá wò fún wa, ó wá ní pé àwa méjèèjì, a lè jọ máa lọ eré tíátà nítorí àwọn ọmọ wa. Wípé nígbà tí àwa méjì bá lo oṣù 2 ní location, pé àwọn ọmọ ńkọ́, ta ló máa mójútó àwọn ọmọ. Èmi ṣe fàsẹ́yìn nídìí iṣẹ́ yìí. Kò jẹ́ kó rán mi kéré láàárín àwọn oní tíátà. Tó bá rí mi, tó bá rí àwọn oní tíátà kan, a máa sọ pé ọ̀gá yín ni, ìyàwó mi ni ọ̀gá yín ni, kíní kan o. Ó jẹ́ èèyàn kan tó dáa.
Iṣẹ́ wo lẹ wá fi replace ẹ nígbà tí ẹ ṣe tíátà mọ́?
Iṣẹ́ hairdresser. Iṣẹ́ hairdresser ni mò ń ṣe.
Ẹ ṣé gan ma. Ẹ dúpẹ́ ma. Kí lorúkọ yín lẹ́ẹ̀kan sí? Orúkọ yín lẹ́ẹ̀kan sí àti bẹ́ẹ̀ ṣe jẹ́ sí wọn.
Orúkọ mi ni Àjọkẹ́ Táíwò, aya Ògògó Kúlódò.